Ẹ ǹlẹ́ o, ẹ̀yin èèyàn mi, ẹ pẹ̀lẹ́ o. Ẹgbẹ́ mi ló kàn, ẹ̀yin ni mo tún wá wá part two. Àjọ wà lẹ́nu ẹ̀, àjọ wà lẹ́nu ẹ̀ tó máa fi dìbò yìí, tá máa fi mọ ẹni tó kàn lóòótọ́ àti lódodo. Ṣùgbọ́n èmi wá bá gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń pariwo èmi ló kàn. Ìbẹ̀rù, ìbẹ̀rù lẹ́lòmíì fi ń sọ èmi ló kàn náà. Ọlọ́run mọ̀ yẹn. Ìbẹ̀rù kan máa lagi mọ́ ẹ lórí nínú ilé ló ṣe ń sọ èmi ló kàn. Kúkú gbẹ́nu ẹ dákẹ́, má sọ pé èmi ló kàn. Bí ẹnu ẹ dákẹ́. Ẹlòmíì nínú yín tẹ́tí tó àwọn ọmọ yín tán ní school sí, ẹlòmíì, mo lẹ́ni tó ní graduate mẹ́ta nínú ilé tí wọn ò rí bí kankan lọ. Sùnbọ̀ eléyìí tó lóun sùnbọ̀ nínú ọmọ ẹ, arábìnrin, ìwọ ni mò ń bá wí ẹ, torí ẹgbẹ́ èmi ló èmi ẹ̀yin ló kàn, ìwọ náà wà. Ọmọ eléyìí tó lọ bá nínú àwọn ọmọ ẹ tó lọ ń ṣolóṣó làbújá, kémi bẹ́ẹ̀ blog ẹ̀. Yes, ó ti dójú ẹ̀, ọ̀rọ̀ ti dójú ẹ̀, àmà sọ fúnra wa. Mi ò, mo tẹ̀ sọ fún ẹ, mi ì lè blog ọmọ, mo máa bá sọ̀rọ̀ ni. Ṣebí ọmọ ọlọ́mọ òríṣẹ́ ṣe ló ṣe gbọ̀nà Àbújá lọ tó lọ ń ṣolóṣó, ṣèbó ń gbowó wálé, gbogbo yín jọ fi ń jẹun. Eléyìí tí ò ṣe olóṣó nínú àwọn ọmọ yín, ṣe bọ́ ń gọ̀kadà orí ọ̀kadà òun ni kí náà ṣe ń porúkọ àwọn Fúlàní herdsmen náà ń pa mí sí nínú wọn. Kò sílẹ̀, ẹ lè rìn lọ́sàn-án, ẹ lè rìn lóru, nínú ẹ̀rù lẹ wà, inú ẹ̀rù lẹ ń gbé, inú ẹ̀rù lẹ ti ń sùn, lẹ ti ń jí. Opportunity tún wá yọ fún yín tẹ́ lè jáde nínú ẹ̀rù yẹn. Ariwo èmi ló kàn, Yorùbá ni, Yorùbá ni kẹjẹ kó ṣe. Yorùbá lọ bá sanjọ́ náà, kí n tún rán yín létí olóyè ọdún tó fi ṣe. Ṣé ìyà ò jẹ wá ni àbá ń tanra wa jẹ? Aráàlú òyìnbó ló rẹ ẹrù yín sórí, ìyà ń jẹ everybody. So ariwo èmi ló kàn tẹ̀ ń pa yẹn, ẹ mú ìbẹ̀rù kúrò, kẹ kó sì kúrò, kẹ lọ straight. Ẹni tó máa tún Nàìjíríà ṣe, tó máa gbé wa dé ibi tá à ń lọ, òun la máa dìbò fún. Ojú wa ni Tinubu ṣe wa owó wọlé ń jò ní tán tilẹ̀kùn mọ́ rẹ̀sì, tẹ̀ lọ ń já rẹ̀sì, tẹ́ ń gòkè, tẹ́ ń jábọ́ lura yín, tó ní kálukú wá ń kákò rẹ̀sì gìgìgì. Iṣẹ́ ṣe jọba láyé yín, iṣẹ́ ṣe wù yín jọrọ̀ lọ́nà. Àwa ń pariwo nítorí pé a mọ̀ wípé ìwà ẹranko náà ń wù sí yín, ìwà èèyàn gidi náà ń wù sáwà níbi táwa yìí. Bó tiẹ̀ jẹ́ pa wá fọlẹ̀ fóyìnbó, ọmọ ọ̀dọ̀ òyìnbó la wá ṣe, ó pè wá. Ẹ̀yin tẹ́ ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀, aráalé tẹ́ ẹ̀ṣọ́ ẹrú, tẹ́ ẹ̀ṣọ́ ọmọ ọ̀dọ̀, tẹ́ ẹ̀dẹ̀ ń kúkú yà dànù, ẹ̀ ń kúkú ebi, àwọn ọmọ yín ò rí bi gbà, ẹ̀yin gan ò rí bi gbà. Ẹ tọrọ owó, tọrọ owó, tọrọ owó, gbogbo yín doníbàárà. Ọ̀rọ̀ délẹ̀ tẹ́ máa fi yọra yín kúrò nínú rádaràda, àti lílé àtàlejò, àti baálé ilé àti ìyáálé ilé, gbogbo yín wá pariwo èmi lẹ́kàn, Yorùbá ló kàn. Àdìbò tribe, ìbò ẹni tó máa tún Nàìjíríà ṣe torí wa ò ní burú, òun la fẹ́ dì. Àwa ọmọ Yorùbá la fẹ́ lọ. Tinubu ò sáyẹ̀nsì fún wa pé ká lọ, kò gbèjà wa pé wọ́n ń pa wá. Àwọn àgbààgbà tí bàbá mọ̀nà lé wọ́n sìn ó mọ bẹ́ẹ̀ ńgbà náà, bá mi Tinubu ó mọ bẹ́ẹ̀ kó lọ ṣèpàdé wípé kí la.